A lot of you are saying all kind of shit. If Wunmi supporter, if you keep coming for me, I will keep coming for you guys.
Hey, my people, wonders, they say it shall never end. Omo, no be small thing o. Karimo wey dey make mouth dey talk plenty say Wunmi no go do DNA until the right authorities tell her say make she do DNA, until Wunmi like to do DNA, until they deem it fit to do DNA. Omo, hand don catch am. No be small thing na she come out come dey talk o, say people wey be Wunmi fans, make dem no come after her, say because she dey ready for anybody wey come after her. My sister don dey fear o, she don dey fear. Karimo, you don dey fear. Admit to the fact say you dey fear and tell your sister Wunmi Adebanjo to come out and do the DNA. Now she dey talk say Wunmi supporters, they are coming to blab and tell her rubbish. Say they dey come tell her things for her WhatsApp and every other social media space. Say if dem wan support Wunmi, make dem support Wunmi, but make nobody come after her. She don take style dey beg the general public because she know talk say since the last time wey she come out come insult Papa Mohbad, call am several kind of names, since that day till today, they no allow her rest o. The ones wey dey give her gbas gbos dey give her gbas gbos. The ones wey no allow her, wey dey draw her like I pass my neighbor generator, they dey draw her like I pass my neighbor generator. If you want justice for Mohbad, make una continue to dey draw Karimo, make una no allow her rest, because she be one of the major problem according to the people wey dey talk under this comment section, as she take drop am say she be one of Wunmi major problem wey dey trigger Wunmi, dey ginger her not to come out come do this DNA. So for that reason, she no go get peace. No peace for anybody wey get hand for Mohbad matter. Na im be this one so. And as dem no get peace, na im make she dey come out today. If she no talk A, tomorrow she go come come talk B. Now she don dey take style dey beg say make people wey dey support Wunmi, make dem continue to dey support her o, but make dem no include her for inside. Wetin una think say this one mean now? Make una listen to her from beginning to the end. Make una come tell us wetin she mean by this statement, because even me, the thing dey confusing to me. She no just get base, she no know the one wey she go talk, whether na to talk A or na to talk B. My people, things dey happen for inside life. May God no ever allow us go find ourselves, our brothers, for inside this kind family, the Adebanjo family, because we no even understand them at all at all. If Karimo no come out come talk A, if she no come out come insult Baba Mohbad, if she no come out come talk about DNA wahala, she go talk this one, come change mouth tomorrow. We no even know the one wey she dey. But before then, I still remain una humble girl, Rekis. Do well to subscribe to this channel, click on the notification bell so that anytime we drop tori like this, na una go be the first wey they go notify. To our returning subscribers, make una come out, make I tell una say I really appreciate una and I love una so very plenty for always supporting this brand. Make una come chook mouth for inside this matter. Where una talk say Karimo dey get this liver from, and wetin una think for inside this her very upload wey she upload like this so? Na fear they go call this one, abi na wetin? Make we gather, make we hear Karimo live and direct as she dey blab, dey talk plenty on top of Wunmi lovers or people wey dey support Wunmi. Let's go there, guys.
I am going to put this out there. Eh? If you want to support Wunmi, support Wunmi. Don't come for me. Do not come for me. DM mi ti kún. Just last night, tí mò ń lọ síbi iṣẹ́, a lot of you are saying all kind of shit. If Wunmi supporter, if you keep coming for me, I will keep coming for you guys. Torí nǹkan tẹ́ ń ṣe lábẹ́lẹ̀, àwọn ọmọ Nàìjíríà ò mọ̀. Tèmi ni wọ́n ń rí, wọn mọ̀ nǹkan tẹ́ ń ṣe lábẹ́lẹ̀. You will say a lot of nasty things on your WhatsApp. Ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti bà ọ̀nà jẹ́. Support Wunmi, don't come for me. Kò ń ṣe pé mi mọ nǹkan tó yẹ kí n sọ. The day you told her to do a disclaimer for me, she did it, and on your platform too, you were encouraging it. When I was coming out, I was never a blogger. I was never, I did not have the confidence to face the crowd. You can say I'm doing it for clout chasing. I don't care.
Ẹni tó ní bàtà ló mọ ibi tó ti ń ta òun lẹ́sẹ̀. I might have said some things tẹ́ feel pé kò yẹ kí n ṣe. But ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ life yẹn, tí mò ń ṣe dáadáa, you all were hailing me. I said something that you felt is not okay. Èèyàn tó ń pe àbúrò mi ní àṣànà àṣànà for the past 7 months, tó dẹ̀ tún jáde tó sọ pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo wò ó pé èèyàn tó ẹ jẹ́ káwa náà fi abẹ́rẹ́ díẹ̀ ká fi gún kó wo bó ṣe ń rí. You all were hailing me when I started that show. And I expect you guys to shield me, but you threw me to the wolf. I begged my own. Mo bẹ̀ ọmọ ìyá mi, má ṣe disclaimer fún mi, disclaimer mi ò tọ́wọ́ ẹ wá. Ó pè mí kẹ́lòmíì ṣe disclaimer fún mi, ìwọ kọ́ ló yẹ kó ṣe disclaimer fún mi. Mo bẹ̀ ẹ́, ó pa fóònù mọ́ mi létí. Ẹ kọ́ kó ṣe disclaimer, ó ṣe disclaimer fún mi. Mi ò lè kú. Ìwọ̀nba tí mo ṣe tí mo fi defend ẹ̀ kò ní parẹ́ nù wó tán. Every of my outburst, am I going to come out to tell you guys? Ẹ ṣí series of WhatsApp platform, ẹ fi ń bayé jẹ́, ẹ fi ń ṣe oríṣiríṣi. Do not come for me. Abẹ́fẹ́, Abẹ́fẹ́ on Temi platform. You guys should defend Wunmi. Don't bring me into it. The more you come for me, the more trouble tẹ́ máa expose Wunmi sí. Because I know what I have lose on this issue. And I'm still dealing with it. I am still dealing with it financially and everything. I will not be ashamed. I won't be ashamed to say it that had I known, I wouldn't have ventured into this journey. But I want to venture into it. Don't come for me. Abefe, what you said this morning, kó tètè yá kó jẹ́ padàpadà lẹ́sẹ̀kẹsẹ̀. Because all of you are updating. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí Temi platform láàárọ̀ yìí. You say you are going to drag me. Mi ò lè kọrin, mi ò lè ṣe nǹkan kan mọ́. Wùnmí ni mò ń bá wí. You say you adopted her. Ẹ̀yin adopted sisters, you will come for me. Come for me. The more you come for me, ẹ wọnú DM, ẹ ṣe gbogbo ẹ, mo ignore tó wọ́n ń bá mi sọ̀rọ̀. Ẹ dẹ̀ defend Wùnmí, ṣé mo ní kẹ́ má defend ẹ ni? Ẹ̀yin lẹ mọ̀rọ̀ sọ, ẹ mọ̀rọ̀ sọ ju Kàrímọ́ lọ. Ẹ tí ẹ fẹ́ gbóhùn Kàrímọ́ rárá. Anything tí Kàrímọ́ bá sọ, ẹ máa nílẹ̀. Behind the closed door, ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti bọ̀nà jẹ́. Ṣé justice for Mohbad lẹ́ ń ṣe yẹn ni? Tẹ́ ń forí èèyàn kan gbéyàn kan. Èmi ò bẹ̀ anybody, mi ò bẹ̀ àbúrò kankan kó rí mi bí ẹ̀gbọ́n. At this point, káàbúrò dirẹ̀ mú, kẹ́gbọ́n náà dirẹ̀ mú. But I will not keep quiet. Baba supporter can drag me. Anybody can drag me. But Wunmi supporter, you want to drag me? Wo ẹ ní wo tán. Gbogbo yín tẹ̀ ń ṣe update, mo ẹ pọ̀, mi ò lè máa type, mo ṣe ṣe live fún yín. Tí Wunmi bá nífẹ̀ẹ́ rẹ̀, kó pe gbogbo yín, kó tètè ya wọ́n yín. If you come for me tomorrow, I will come for you again. Say whatever you want to say. Kí ló dé? Mo sọ̀rọ̀, ẹni mi sọ̀rọ̀ dáadáa. Mo dẹ̀ ti gbẹ̀yìn lẹ̀, mo ti ń wò yín. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ ń ṣe update, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń drag mi. Ẹ ṣẹ̀ ń drag mi lórí platform, iṣẹ́ yà wèrè ni. Kí ló kàn mí pẹ̀lú tiyín? You had better leave my name off your mouth. Do whatever you want to do with me. Leave my name off your mouth. I have posted it. I'm back to my normal life. This is not me. I was forced to do all those things that I'm doing. It is not me. Why are you dragging me? Abefe, why are you dragging me this morning? Why are you dragging me this morning? Why are you saying you will come for me? Ah, mi ò wo, ó pọ̀ ńlẹ̀ gan. Ọpẹ́lọpẹ́ àwọn àgbàlagbà tó ń bá mi sọ̀rọ̀ ni. Tó bá jẹ́ yín lẹ ṣe disclaimer, ó pè mí. Wùnmí, mo lọ sójú ogun fún ẹ. Mo fara gbá ọta fún ẹ. Mo wá gbé egbò dé látojú ogun. Ó wá yán mi sí wòwò, ò bá mi mọ́ egbò tí mo gbé wá látojú ogun fún ẹ. Àwọn tó wá yẹ kẹjọ bá mi mọ́ egbò, ẹ wá ń drag mi. Wọn ò sọ fún mi, etí mi ni mo fi gbọ́ láàárọ̀ yìí lórí Temi platform.
Aṣàjẹmàṣẹ́dẹ̀ ni mí. That's why I mention your name. But you guys need to stop. I am back to my normal life. Defend Wunmi. I do not care. Karimo ò da, Karimo ò da. Ẹ rí pé ní tẹ́ ń defend, ó gbọ́n ju gbogbo yín lọ lápapọ̀. But put my name out of your mouth. Ká tó kíni, ká tó yin ni, ó di àbọ̀ ọjà. Ẹ̀yin àgbàyà burúkú yìí, ẹ̀yin àgbàyà tẹ̀ síbi tó da tí nǹkan ti ń dà yìí, ẹ̀yin àgbàyà tẹ̀ fẹ́ kí nǹkan tó àti wọ́n dáwà class tó ṣe voice audio fún mi. Ṣé nǹkan tí Kùránì ẹ̀ sọ kọ́ ẹ nìyẹn? Is that what your Quran told you? Is that what your cleric taught you? Is that what your cleric taught you as a devoted Muslim? Ìwọ ló ṣe audio tó ń ṣe update fún mi. Ọlọ́run máa bí gbogbo yín. Àdàbí tó bá yẹ pé mi kọ́ ni mo kọ́kọ́ wá bá yín, tí mo kọ́kọ́ sunkún wá bá yín, ẹ wá mọ̀ ṣọ́, ẹ mọ́jú yìí ọ̀ṣọ́ lọ. Àdàbí ló máa da fún gbogbo yín. Ṣẹ́yìn perfect ni? Were you guys perfect? Ẹ wá gbọ́rọ̀ mi sẹ́nu láàárọ̀ yìí. Ẹ ń ṣe show fún mi, ẹ ń drag mi. You cannot drag me. I will tolerate any dragging from Bukky Jesse. I will tolerate any dragging from Mama, Baba's people, but not from you people. Àjọjẹ àjọmu, àjọjẹ àjọmu. Ṣé báyìí báyìí la ṣe sọ̀rọ̀? Kí ló dé tẹ wá sọ̀rọ̀ àná di bá mi kojúmọ́ tó mọ́? Kí ló dé? Ṣé bí mo ti yọ̀ǹda ẹ̀ fún yín, àbí mi ti yọ̀ǹda ẹ̀ fún yín ni? Ṣèbẹ́yìn lẹni sì àgbẹ̀yìn ẹ̀dẹ̀ máa mójútó. Ọmọ tó lè ṣerú ẹ̀ fẹ́ mi tí yín ń bọ̀, ó kù dẹ̀dẹ̀, ó fẹ́ dé, ó kù dẹ̀dẹ̀ tí yín fẹ́ dé. Just count me out of it. Don't drag me. Kí lẹ ń drag mi fún? Kí lẹ ń ṣe show fún mi fún láàárọ̀ yìí? Ṣé ya wèrè ni? Kí lẹ ń ṣe show fún mi fún? Don't I have enough to hold on to? I have gotten enough already. I have a lot that I'm dealing with already. You are not dragging me that you have adopted Wunmi. Ṣebí ẹ̀yin lè yàbúrò oúnjẹ tẹ́ ẹ̀ adopt èèyàn kiri. If you mention my name again on any of your platform, tẹ́ bá mention mi, ẹ rí i pé tẹ́ bá fa gbùrù mi, gbùrù mi máa fagbó. Àtẹ̀yìn ìyá òṣì tẹ́ ẹ̀ update lórí Facebook, tẹ́ ẹ̀ ń sòṣì ọ̀rọ̀, tí n bá jáde, tí n bá ṣe show fún yín, àdàbí nǹkan tó ṣẹlẹ̀ gangan, tí bá pé àdàbí yẹn lẹ́yìn lórí behind closed door tí mo sun ẹkún, àwọn tó mọ̀ tọ̀rọ̀ mọ̀ tọ̀rọ̀ nu yín. You are quick to spread false news. Ẹ ṣí WhatsApp group olórí burúkú kiri, ẹ fi ń ṣèbàjẹ́, ẹ fi ń bàjẹ́. Yín ò síbi tí nǹkan ti ń tòrò, ẹ síbi tí nǹkan ti ń tòrò. Ẹ ń tẹpọ sí, ẹ ń tẹpọ sí. Ṣé mo rán yín ni? Ẹ̀yin lẹ ń wá popularity, ẹ̀yin lẹ fẹ́ kọ́ mọ̀ pé ẹ̀yin àti Wùnmí mọ́ra rí. Just update for me. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook tẹ́ ẹ̀ update láàárọ̀, gbogbo yín ni mo rí. Ẹ̀yin tí mo dẹ̀ bá sọ̀rọ̀, mo bá yín sọ̀rọ̀ ni pé bóyá máa pè tó jẹ́ ti yín, kẹ́ pé kẹ́ bá sọ tọ̀rọ̀. Ẹni mo gbá létí, of course mo gbá létí, mo gbá létí, mo bá sọ̀rọ̀, ó work out on me. Mo gbá létí. Bóyá gbogbo nǹkan tó ń ṣe fún mi, bóyá nu yín lè gbàrú ẹ̀, bóyá yín lè gbàrú ẹ̀ pẹ̀lú àbúrò yín. Ẹ̀yin tó yẹ pé kó tó sọ̀rọ̀ sí yín lórí platform, ẹ ti wọ́n wọn pọ́nkán, ẹ ti sọ̀rọ̀ sí wọn pọ́nkán, ẹ ti já wọn bọ́lẹ̀ lórí platform yín. Ẹ̀yin lè gbàrú ẹ̀. Ẹ̀yin àgbàyà òṣì ọ̀bàyéjẹ́, ẹ̀sìn bíi tí nǹkan ti ń tó àfikẹ́ dákun. Ẹni tó bá dẹ̀ bá yín sọ, tó pè yín ṣàkíyèsí, ẹ máa já wọn bọ́lẹ̀ lórí platform wọn. Ẹ bẹ̀rẹ̀ sí ní tẹnubọlẹ̀, ẹ máa sọ̀rọ̀ lẹ́yìn. Kò kún èmi o. Mi ní kẹ́ má tún padà sí WhatsApp group. Iṣẹ́ mọ̀kẹ́ ní WhatsApp group tó pọ̀ gan bọ̀. Ìjọ tẹ bá tún wá fún mi, tẹ bá drag mi láàárọ̀ ibẹ̀ ṣe drag mi, ẹ máa ṣorí burúkú ni. Mo lè gba ẹni dragging kí Bukky Jesse kó tiẹ̀ sọ fún mi pé wọ́n bá mi sùn ta gbangba ń bí báyìí. Mi ní kí ẹ̀ mi ní fún lẹ́sìn. Not from you people. Are you kidding me? Ẹ ń drag mi, ẹ ní ṣoríire. Ẹ tún fún mi lẹ́sìn. Ẹ bá fa gbùrù mi, gbùrù máa fagbó, torí jẹ́jẹ́ mi mo jókòó mi. Àwọn èèyàn ti sọ fún mi kí n filẹ̀. Mo ṣe update lánàá. Mo wà nù mọ́tò, mo jáde, mo dress nice, mo dẹ̀ ṣe fídíò. Ẹni Wùnmí ni mò ń bá wí. Ṣé mi tiẹ̀ lè live life mi mọ́ ni? Torí Wùnmí jábúrò mi, mi lè live life mi mọ́ ni? Àbọ̀ ń bá mi dìyín ni. Ẹ jẹ́ kó rí pé o, ẹ jẹ́ kí orí pé. Ẹ bá fa gbùrù mi, máa fagbó, because a lot of people online, wọn mọ nǹkan tẹ́ ń ṣe behind closed door. They don't know the damages that you guys have done behind closed door. They don't know it. Àwa jáde, màá máa sọ̀rọ̀, ẹ wá sọ mí lẹ́nu. Kàrímọ́ tún ti dé, Kàrímọ́ tún ti dé. Ṣọ́mọ abẹ́rẹ́ tẹ fi ń gún mi ní behind closed door ni? Ṣé àwọn tó wà online, ṣọ́mọ abẹ́rẹ́ tẹ fi ń gún mi behind closed door ni? Ẹ fẹ́ sọ mí lẹ́nu, ẹ jẹ́ ká kúkú jọ sọ̀rọ̀ àwa lẹ́nu. Tẹ bá fa gbùrù mi, gbùrù mi máa fagbó.
Mo ti declare I'm back to my normal self. This is not my life. This is not who I am in real life. Leave me alone. Leave me alone. All Temi platform, MFM, gbogbo yín, leave me alone. If you keep coming for me, mi wá ní bá yín type mọ́. Máa ma ṣe ṣó máa ma drag yín. Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ fún Wùnmí nìyẹn. Òun náà dákẹ́, kò rí gbogbo nǹkan tẹ̀ ń ṣe, àbí kò kí ń join life yín? Kò kí ń join life yín. Ṣé kí ni mo ṣe fún yín ná? Ṣé mo perfect ni? Ṣé mo mọ bó ṣe ń sọ̀rọ̀ ni? Ṣé mo mọ blogger ṣe ni? Ẹni tó bá níwèé eléyìí jù mí mọ́nu, ó kú onítọ̀hún, ó kú Ọlọ́run. Ẹni mo fi ń ṣe sí cloud ẹni kíní. I will just drop update. People will be like, "Kí ló tún ṣe Kàrímọ́? Kí ló tún ṣe Kàrímọ́?" Wọn ò mọ kọ́tẹ́ ń ṣe behind closed door. Wọn ò mọ. Ẹ̀yin àgbàyà òṣì, ẹ̀yin abiyamọ òṣì burúkú yìí, come for me again. Just early this morning, jẹ́jẹ́ mi mo jókòó, ẹ̀ ń drag mi. Mo update, àwọn èèyàn bú mi, wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Kí lẹ́ ń drag mi fún? Ẹ sọ pé Wunmi is your adopted sister, you have adopted her. Tí n bá ṣe ní ti wèrè kíní kan máa ṣe mí. Ṣé mi lè post picture mọ́ ni? Kíní tí mo post lánàá, ibo mo ti dárúkọ Wunmi bẹ́ẹ̀? Ibo mo ti dárúkọ? Mo ń jó sóṣù pa mi jẹ́jẹ́. Mi lè ní life mọ́ torí Wunmi jábúrò mi. Ẹ ní ṣoríire papọ̀. Come for me again. Ẹ wá fún mi. Mi ní bá yín type, mo máa jáde fún yín tán ni. Ẹ̀yin àgbàyà burúkú yìí. I'm going to put this out there. I am going to put this out there. Eh? If you want to support Wunmi, support Wunmi. Don't come for me. Do not come for me. DM mi ti kún. Just last night, tí mò ń lọ síbi iṣẹ́, a lot of you are saying all kind of shit. If Wunmi supporter, if you keep coming for me, I will keep coming for you guys. Torí nǹkan tẹ́ ń ṣe lábẹ́lẹ̀, àwọn ọmọ Nàìjíríà ò mọ̀. Tèmi ni wọ́n ń rí, wọn mọ̀ nǹkan tẹ́ ń ṣe lábẹ́lẹ̀. You will say a lot of nasty things on your WhatsApp. Ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti bà ọ̀nà jẹ́. Support Wunmi, don't come for me. Kò ń ṣe pé mi mọ nǹkan tó yẹ kí n sọ. The day you told her to do a disclaimer for me, she did it, and on your platform too, you were encouraging it. When I was coming out, I was never a blogger. I did not have the confidence to face the crowd. You can say I'm doing it for clout chasing. I don't care.
Ẹni tó ní bàtà ló mọ ibi tó ti ń ta òun lẹ́sẹ̀. I might have said some things tẹ́ feel pé kò yẹ kí n ṣe. But ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ life yẹn, tí mò ń ṣe dáadáa, you all were hailing me. I said something that you felt is not okay. Èèyàn tó ń pe àbúrò mi ní àṣànà àṣànà for the past 7 months, tó dẹ̀ tún jáde tó sọ pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo wò ó pé èèyàn tó ẹ jẹ́ káwa náà fi abẹ́rẹ́ díẹ̀ ká fi gún kó wo bó ṣe ń rí. You all were hailing me when I started that show. And I expect you guys to shield me, but you threw me to the wolf. I begged my own. Mo bẹ̀ ọmọ ìyá mi, má ṣe disclaimer fún mi, disclaimer mi ò tọ́wọ́ ẹ wá. Ó pè mí kẹ́lòmíì ṣe disclaimer fún mi, ìwọ kọ́ ló yẹ kó ṣe disclaimer fún mi. Mo bẹ̀ ẹ́, ó pa fóònù mọ́ mi létí. Ẹ kọ́ kó ṣe disclaimer, ó ṣe disclaimer fún mi. Mi ò lè kú. Ìwọ̀nba tí mo ṣe tí mo fi defend ẹ̀ kò ní parẹ́ nù wó tán. Every of my outburst, am I going to come out to tell you guys? Ẹ ṣí series of WhatsApp platform, ẹ fi ń bayé jẹ́, ẹ fi ń ṣe oríṣiríṣi. Do not come for me. Abẹ́fẹ́, Abẹ́fẹ́ on Temi platform. You guys should defend Wunmi. Don't bring me into it. The more you come for me, the more trouble tẹ́ máa expose Wunmi sí. Because I know what I have lose on this issue. And I'm still dealing with it. I am still dealing with it financially and everything. I will not be ashamed. I won't be ashamed to say it that had I known, I wouldn't have ventured into this journey. But I want to venture into it. Don't come for me. Abefe, what you said this morning, kó tètè yá kó jẹ́ padàpadà lẹ́sẹ̀kẹsẹ̀. Because all of you are updating. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí Temi platform láàárọ̀ yìí. You say you are going to drag me. Mi ò lè kọrin, mi ò lè ṣe nǹkan kan mọ́. Wùnmí ni mò ń bá wí. You say you adopted her. And you adopted sisters. You will come for me. Come for me. The more you come for me, ẹ wọnú DM, ẹ ṣe gbogbo ẹ, mo ignore tó wọ́n ń bá mi sọ̀rọ̀. Ẹ dẹ̀ defend Wùnmí, ṣé mo ní kẹ́ má defend ẹ ni? Ẹ̀yin lẹ mọ̀rọ̀ sọ, ẹ mọ̀rọ̀ sọ ju Kàrímọ́ lọ. Ẹ tí ẹ fẹ́ gbóhùn Kàrímọ́ rárá. Anything tí Kàrímọ́ bá sọ, ẹ máa nílẹ̀. Behind the closed door, ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti bọ̀nà jẹ́. Ṣé justice for Mohbad lẹ́ ń ṣe yẹn ni? Tẹ́ ń forí èèyàn kan gbéyàn kan. Èmi ò bẹ̀ anybody, mi ò bẹ̀ àbúrò kankan kó rí mi bí ẹ̀gbọ́n. At this point, ká àbúrò dirẹ̀ mú, kẹ́gbọ́n náà dirẹ̀ mú. But I will not keep quiet. Baba supporter can drag me. Anybody can drag me. But Wunmi supporter, you want to drag me? Wo, ẹ ní wo tán. Gbogbo yín tẹ̀ ń ṣe update, mo ẹ pọ̀, mi ò lè máa type, mo ṣe ṣe live fún yín. Tí Wunmi bá nífẹ̀ẹ́ rẹ̀, kó pe gbogbo yín, kó tètè ya wọ́n yín. If you come for me tomorrow, I will come for you again. Say whatever you want to say. Kí ló dé? Mo sọ̀rọ̀, ẹni mi sọ̀rọ̀ dáadáa. Mo dẹ̀ ti gbẹ̀yìn lẹ̀, mo ti ń wò yín. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ ń ṣe update, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń drag mi. Ẹ ṣẹ̀ ń drag mi lórí platform, iṣẹ́ yà wèrè ni. Kí ló kàn mí pẹ̀lú tiyín? You had better leave my name off your mouth. Do whatever you want to do with me. Leave my name off your mouth. I have posted it. I'm back to my normal life. This is not me. I was forced to do all those things that I'm doing. It is not me. Why are you dragging me? Abefe, why are you dragging me this morning? Why are you dragging me this morning? Why are you saying you will come for me? Ah, mi ò wo, ó pọ̀ ńlẹ̀ gan. Ọpẹ́lọpẹ́ àwọn àgbàlagbà tó ń bá mi sọ̀rọ̀ ni. Tó bá jẹ́ yín lẹ ṣe disclaimer, ó pè mí. Wùnmí, mo lọ sójú ogun fún ẹ. Mo fara gbá ọta fún ẹ. Mo wá gbé egbò dé látojú ogun. Ó wá yán mi sí wòwò, ò bá mi mọ́ egbò tí mo gbé wá látojú ogun fún ẹ. Àwọn tó wá yẹ kẹjọ bá mi mọ́ egbò, ẹ wá ń drag mi. Wọn ò sọ fún mi, etí mi ni mo fi gbọ́ láàárọ̀ yìí lórí Temi platform.
Aṣàjẹmàṣẹ́dẹ̀ ni mí. That's why I mention your name. But you guys need to stop. I am back to my normal life. Defend Wunmi. I do not care. Karimo ò da, Karimo ò da. Ẹ rí pé ní tẹ́ ń defend, ó gbọ́n ju gbogbo yín lọ lápapọ̀. But put my name out of your mouth. Ká tó kí ni, ká tó yin ni, ó di àbọ̀ ọjà. Ẹ̀yin àgbàyà burúkú yìí, ẹ̀yin àgbàyà tẹ̀ síbi tó da tí nǹkan ti ń dà yìí, ẹ̀yin àgbàyà tẹ̀ fẹ́ kí nǹkan tó àti wọ́n dáwà class tó ṣe voice audio fún mi. Ṣé nǹkan tí Kùránì ẹ̀ sọ kọ́ ẹ nìyẹn? Is that what your Quran told you? Is that what your cleric taught you? Is that what your cleric taught you as a devoted Muslim? Ìwọ ló ṣe audio tó ń ṣe update fún mi. Ọlọ́run máa bí gbogbo yín. Àdàbí tó bá yẹ pé mi kọ́ ni mo kọ́kọ́ wá bá yín, tí mo kọ́kọ́ sunkún wá bá yín, ẹ wá mọ̀ ṣọ́, ẹ mọ́jú yìí ọ̀ṣọ́ lọ. Àdàbí ló máa da fún gbogbo yín. Ṣẹ́yìn perfect ni? Were you guys perfect? Ẹ wá gbọ́rọ̀ mi sẹ́nu láàárọ̀ yìí. Ẹ ń ṣe show fún mi, ẹ ń drag mi. You cannot drag me. I will tolerate any dragging from Bukky Jesse. I will tolerate any dragging from Mama, Baba's people, but not from you people. Àjọjẹ àjọmu, àjọjẹ àjọmu. Ṣé báyìí báyìí la ṣe sọ̀rọ̀? Kí ló dé tẹ wá sọ̀rọ̀ àná di bá mi kojúmọ́ tó mọ́? Kí ló dé? Ṣé bí mo ti yọ̀ǹda ẹ̀ fún yín, àbí mi ti yọ̀ǹda ẹ̀ fún yín ni? Ṣèbẹ́yìn lẹni sì àgbẹ̀yìn ẹ̀dẹ̀ máa mójútó. Ọmọ tó lè ṣerú ẹ̀ fẹ́ mi tí yín ń bọ̀, ó kù dẹ̀dẹ̀, ó fẹ́ dé, ó kù dẹ̀dẹ̀ tí yín fẹ́ dé. Just count me out of it. Don't drag me. Kí lẹ ń drag mi fún? Kí lẹ ń ṣe show fún mi fún láàárọ̀ yìí? Ṣé ya wèrè ni? Kí lẹ ń ṣe show fún mi fún? Don't I have enough to hold on to? I have gotten enough already. I have a lot that I'm dealing with already. You are now dragging me that you have adopted Wunmi. Ṣebí ẹ̀yin lè yà àbúrò oúnjẹ tẹ́ ẹ̀ adopt èèyàn kiri. If you mention my name again on any of your platform, tẹ́ bá mention mi, ẹ rí i pé tẹ́ bá fa gbùrù mi, gbùrù mi máa fagbó. Àtẹ̀yìn ìyá òṣì tẹ́ ẹ̀ update lórí Facebook, tẹ́ ẹ̀ ń sòṣì ọ̀rọ̀, tí n bá jáde, tí n bá ṣe show fún yín, àdàbí nǹkan tó ṣẹlẹ̀ gangan, tí bá pé àdàbí yẹn lẹ́yìn lórí behind closed door tí mo sun ẹkún, àwọn tó mọ̀ tọ̀rọ̀ mọ̀ tọ̀rọ̀ nu yín. You are quick to spread false news. Ẹ ṣí WhatsApp group olórí burúkú kiri, ẹ fi ń ṣèbàjẹ́, ẹ fi ń bàjẹ́. Yín ò síbi tí nǹkan ti ń tòrò, ẹ síbi tí nǹkan ti ń tòrò. Ẹ ń tẹpọ sí, ẹ ń tẹpọ sí. Ṣé mo rán yín ni? Ẹ̀yin lẹ ń wá popularity, ẹ̀yin lẹ fẹ́ kọ́ mọ̀ pé ẹ̀yin àti Wùnmí mọ́ra rí. Just update for me. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook tẹ́ ẹ̀ update láàárọ̀, gbogbo yín ni mo rí. Ẹ̀yin tí mo dẹ̀ bá sọ̀rọ̀, mo bá yín sọ̀rọ̀ ni pé bóyá máa pè tó jẹ́ ti yín, kẹ́ pé kẹ́ bá sọ tọ̀rọ̀. Ẹni mo gbá létí, of course mo gbá létí, mo gbá létí, mo bá sọ̀rọ̀, ó work out on me. Mo gbá létí. Bóyá gbogbo nǹkan tó ń ṣe fún mi, bóyá nu yín lè gbárù ẹ̀, bóyá yín lè gbárù ẹ̀ pẹ̀lú àbúrò yín. Ẹ̀yin tó yẹ pé kó tó sọ̀rọ̀ sí yín lórí platform, ẹ ti wọ́n wọn pọ́nkán, ẹ ti sọ̀rọ̀ sí wọn pọ́nkán, ẹ ti já wọn bọ́lẹ̀ lórí platform yín. Ẹ̀yin lè gbárù ẹ̀. Ẹ̀yin àgbàyà òṣì ọ̀bàyéjẹ́, ẹ̀sìn bíi tí nǹkan ti ń tó, àfikẹ́ dákun. Ẹni tó bá dẹ̀ bá yín sọ, tó pè yín ṣàkíyèsí, ẹ máa já wọn bọ́lẹ̀ lórí platform wọn. Ẹ bẹ̀rẹ̀ sí ní tẹnubọlẹ̀, ẹ máa sọ̀rọ̀ lẹ́yìn. Kò kún èmi o. Mi ní kẹ́ má tún padà sí WhatsApp group. Iṣẹ́ mọ̀kẹ́ ní WhatsApp group tó pọ̀ gan bọ̀. Ìjọ tẹ bá tún wá fún mi, tẹ bá drag mi láàárọ̀ ibẹ̀ ṣe drag mi, ẹ máa ṣorí burúkú ni. Mo lè gba any dragging. Kí Bukky Jesse kó tiẹ̀ sọ fún mi pé wọ́n bá mi sùn ta gbangba ń bí báyìí, mi ní kí ẹ̀ mi ní fún lẹ́sìn. Not from you people. Are you kidding me? Ẹ ń drag mi, ẹ ní ṣoríire. Ẹ tún fún mi lẹ́sìn. Ẹ bá fa gbùrù mi, gbùrù máa fagbó, torí jẹ́jẹ́ mi mo jókòó mi. Àwọn èèyàn ti sọ fún mi kí n filẹ̀. Mo ṣe update lánàá, mo wà nù mọ́tò, mo jáde, mo dress nice, mo dẹ̀ ṣe fídíò. Ẹni Wùnmí ni mò ń bá wí. Ṣé mi tiẹ̀ lè live life mi mọ́ ni? Torí Wùnmí jábúrò mi, mi lè live life mi mọ́ ni? Àbọ̀ ń bá mi dìyín ni. Ẹ jẹ́ kó rí pé o, ẹ jẹ́ kí orí pé. Ẹ bá fa gbùrù mi, máa fagbó, because a lot of people online, wọn mọ nǹkan tẹ́ ń ṣe behind closed door. They don't know the damages that you guys have done behind closed door. They don't know it. Àwa jáde, màá máa sọ̀rọ̀, ẹ wá sọ mí lẹ́nu. Kàrímọ́ tún ti dé, Kàrímọ́ tún ti dé. Ṣọ́mọ abẹ́rẹ́ tẹ fi ń gún mi ní behind closed door ni? Ṣé àwọn tó wà online, ṣọ́mọ abẹ́rẹ́ tẹ fi ń gún mi behind closed door ni? Ẹ fẹ́ sọ mí lẹ́nu, ẹ jẹ́ ká kúkú jọ sọ̀rọ̀ wa lẹ́nu. Tẹ bá fa gbùrù mi, gbùrù mi máa fagbó.
Mo ti declare I'm back to my normal self. This is not my life. This is not who I am in real life. Leave me alone. Leave me alone. All Temi platform, MFM, gbogbo yín, leave me alone. If you keep coming for me, mi wá ní báyìí type mọ́. Máa ṣe ṣó máa drag yín. Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ fún Wùnmí nìyẹn. Òun náà dákẹ́, kò rí gbogbo nǹkan tẹ̀ ń ṣe, àbí kò kí ń join life yín? Kò kí ń join life yín. Ṣé kí ni mo ṣe fún yín ná? Ṣé mo perfect ni? Ṣé mo mọ bó ṣe ń sọ̀rọ̀ ni? Ṣé mo mọ blogger ṣe ni? Ẹni tó bá ní ìwé eléyìí jù mí mọ́nu, ó kú onítọ̀hún, ó kú Ọlọ́run. Ẹni mo fi ń ṣe sí cloud ẹni kíní. I will just drop update. People will be like, "Kí ló tún ṣe Kàrímọ́? Kí ló tún ṣe Kàrímọ́?" Wọn ò mọ kọ́tẹ́ ń ṣe behind closed door. Wọn ò mọ. Ẹ̀yin àgbàyà òṣì, ẹ̀yin abiyamọ òṣì burúkú yìí, come for me again. Just early this morning, jẹ́jẹ́ mi mo jókòó, ẹ̀ ń drag mi. Mo update, àwọn èèyàn bú mi, wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Kí lẹ́ ń drag mi fún? Ẹ sọ pé Wunmi is your adopted sister, you have adopted her. Tí n bá ṣe ní ti wèrè kíní kan máa ṣe mí. Ṣé mi lè post picture mọ́ ni? Kíní tí mo post lánàá, ibo mo ti dárúkọ Wunmi bẹ́ẹ̀? Ibo mo ti dárúkọ? Mo ń dúró sóṣù pa mi jẹ́jẹ́. Mi lè ní life mọ́ torí Wunmi jẹ́ àbúrò mi. Ẹ ní ṣoríire papọ̀. Come for me again. Ẹ wá fún mi. Mi ní bá yín type, mo máa jáde fún yín tán ni. Ẹ̀yin àgbàyà burúkú yìí.